Àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ mọ́. Ojúmọ́ ire ló mọ́ wa lénìí. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìṣelógo. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lílé lóko lẹ́yìn odi pé ojúmọ́ ayọ̀ ló mọ́ yín lénìí, ojúmọ́ ìdùnnú, ìgbéga, àìkú baálẹ̀ ọrọ̀ àti àlàáfíà. Ẹ̀rí rẹ̀ gbà lọ́wọ́ lílé lénìí, ẹ̀rí gbà lọ́wọ́ àlejò, lọ́wọ́ ẹni kúkúrú, ẹni dúdú, ẹni pupa, ọkùnrin, obìnrin, ẹ̀rí rẹ̀ gbà lọ́wọ́ wọn lénìí. Àrí bá ti ṣe àárọ̀ náà gbégbà, àní jáde lékú lọ́wọ́ lénìí o. Mo kí gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire, mi nílé kí wa púpọ̀ jù lénìí, ẹ kàn jẹ́ ká ṣe ní ṣókí bẹ́yẹn. Mo kí bàmí Adéyẹmọ Ìgbòho Òòṣà. Afúnimáwòbẹ̀, ọ̀rẹ́ mẹ̀kúnnù, agbani kúrò lọ́wọ́ ìṣòro. Mo kí yín bàbá, ẹ ní ṣubú dànù. Bàmí Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo ní mo kí yín sẹ̀, mo kí yín, mo kí yín. Ọmọ ládé ládé ládé, adé bàbá yín la gbé lọ fún Aláàfin. Bẹ́ẹ̀ ni. Oríkì ilé yín ni, kò ń ṣe ìbú. Àwọn tó bá dẹ̀ ní wọ́n bí wọn nú kò kà wá. Mo kí yín, àkójúmọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi gbọ́ lé share button, ẹ bá mi share lọ àwọn platform yín, ẹ wá wo ojú àwọn aṣebi ń ta. Ẹ wá wo ojú àwọn aṣebi ń ta. Ṣùgbọ́n kí n tó sọ ọ̀rọ̀ yìí, ẹ bá mi gbọ́ lé share button. Ẹ bá mi gbọ́ lé share button, breaking news ni. Breaking news ni. Mo ní mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa gbọ́ lé share button. À ń wá kí ọ̀pọ̀ èèyàn gbọ́, kí wọ́n mọ ohun tó wà nídìí bí bàbá wa ò ṣe ti take action. Ẹ bá wa gbọ́ lé share button sẹ́ẹ̀. Mo ní ọwọ́ tí ẹ fi ń tẹ̀, mo ní ẹ̀ ní fi gbọ́mọ sí. Ojúmọ́ ire ló mọ yín lè ní. Ẹ bá mi gbọ́ lé share button. Ẹ jẹ́ kó lọ sí gbogbo àwọn platform wa. All the struggle platform, ẹ jẹ́ kó lọ bẹ̀, ẹ jẹ́ kí program yìí lọ bẹ̀, káwọn èèyàn súnmọ́ wa kí wọ́n wá gbọ́ ìdí pàtàkì tí bàbá wa Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe ti lọ bá àwọn agbésùmọ̀mí nínú igbó látòrí ọjọ́ yìí láti àtẹ̀yìnwá. Mo ní kí ẹ bá mi gbọ́wọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀sẹ̀. Ọ̀rọ̀ information tí a fẹ́ sọ lénìí sẹ̀ kì í ṣe nǹkan tí ènìyàn méjì tó máa gbọ́mọ, kì í ṣe ohun tí ènìyàn mẹ́ta máa gbọ́mọ. Ẹ share, ẹ share, ẹ share, kẹ́ wá wojú àwọn àṣekà, àwọn àṣebàjẹ́, àwọn ẹni bí, kẹ́ lè mọ ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ lè mọ àwọn tí ẹ máa hold responsible tí ẹni tí bá ti continue láti máa ṣẹlẹ̀ lílẹ̀ káàárọ̀ òjíire, tàbí tí wọ́n kọ̀ tí wọ́n ò jẹ́ ká lọ gba àwọn ọmọ yẹn wálé. Ẹ ti mọ àwọn tí ẹ máa hold responsible. Bá a gbọ́ lé share button. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, a mọ̀ pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ jẹ, òun ni wọ́n ń wá kiri. Òun ṣe ìlú kọ́ ni wọ́n wá ṣe. Ṣùgbọ́n nígbà tí ẹ dẹ̀ wá nǹkan tí ẹ máa jẹ wá, tí àwa ò dí yín lọ́wọ́, tí a tún dí yín lọ́wọ́, wọ́n tún wá ń pa ìran ọmọ Yorùbá ṣojú ẹ̀mí yín. Ẹ wá dákẹ́. Ẹ dákẹ́.
Ẹ lè gbégbèsè. A wá rí ẹni tí Ọlọ́run tún rán sí wa tí wọ́n sọ wípé àwọn máa kojú wọn nínú igbó. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́yìn people yìí tí ẹ fi allow bàbá wa Ìgbòho Òòṣà? Our question ni láàárọ̀ yìí ni pé ẹ jọ̀ọ́, ẹ̀yin governors wa ńlẹ̀ Yorùbá, ohun tí ẹ̀ ń sọ fún wa ni wípé Fúlàní ni mọ̀lẹ́bí tiyín, torí pé ẹ̀kọ́ ti wá fojú múmu wọn finally nsìn, ẹ̀kọ́ ti fojú múmu wọn finally finally. Ṣé ohun tí ẹ̀ ń sọ fún wa ni pé mọ̀lẹ́bí yín ni àwọn Fúlàní, àwa tí àdídì nílẹ̀ kò a belong, a jámọ́ anything, àbí? A ní kẹ́ bá wa gbọ́ lé share button, ẹ̀yin tí ẹ̀ ń wọlé, a ní information tí a fẹ́ carry, nítorí pé àwọn tí wọ́n ń ṣe ìjọba lé yín lórí wọn ò fẹ́ràn yín àtọ́, wọn ò nífẹ̀ẹ́ wa. Mò ń bọ̀ wá, a máa wọnú ètò náà lọ́sìn. Now, ọ̀yá, ẹ bá wa gbọ́ lé share button, a fẹ́ bẹ̀rẹ̀ ètò náà sí. Ẹ má bínú, MP wa yẹn ti disconnect ni. Ẹ má bínú sí wa, ẹ kàn bá wa gbọ́ lé share button, a fẹ́ try láti connect MP.
Bluetooth mode.
Okay. Ẹ wá gbọ́ ohun tí bàbá wa Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ wá wo ìwọ̀nba àṣírí díẹ̀ tí wọ́n sì tú o. Wọ́n sì sọ, wọ́n ní àwọn sì ń padà bọ̀ pé ní kò pẹ́ kò pẹ́ àwọn máa dárúkọ gbogbo àwọn tí wọ́n wà ní ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàrọ̀ òjìrì, pé àwọn máa dárúkọ gbogbo wọn ní kò pẹ́ kò pẹ́. Ẹja bá wọn kọ́ lọ.
Wọ́n fún mi láyè, tó bá fún mi láyè, mi fi gbéra mi ga. Tó bá fún mi láyè kí mi fèsì àwọn pípọ̀ yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bọ́ra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn òun ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra. Èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know that.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀? Bàbá ní àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ pa wọn pé àwọn ti sọ fún àwọn lídà wa pé ẹ àlá àwọn kọ́ wọn lọ bá wọn nínú gbogbo ibi tán wà bẹ́ẹ̀, wípé àwọn pípù yìí wọn ò ní wọn ò ní wọn ò ń ṣe ṣìgìdì, àwa máa lọ wọgbó lọ bá wọn. Àwọn olóṣèlú yín wọ́n ní rárá. Ẹ jẹ́ ká máa bá gbọ́ bàbá lọ. Ẹ máa bá mi tẹ̀síwájú, ẹ kàn máa bá mi share ètò yẹn ni, ẹ máa bá mi pín, ẹ bá mi pín.
Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, òun náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn.
Ẹ̀rí wọ́n tún ní àwọn propaganda lọ́wọ́, wọ́n lè ní wọ́n ti jí ìgbélókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́ nìkan.
Now, bàbá ní ohun tí wọ́n ṣe fún Jonathan tí gbogbo wa náà dẹ̀ mọ̀, gbogbo wa ló mọ̀ wípé same thing ni wọ́n ṣe fún Ebele Jonathan tí wọ́n fi lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó di wípé kó tó di àsìkò yìí, before 2023 election. Ká ní pé gbogbo ọmọ káàárọ̀ òjíire kí wọ́n sowọ́ papọ̀ pẹ̀lú wa, wọn ò ní ṣe election yẹn. Ṣùgbọ́n gbà tí, because èrò wa ń gbà yẹn ni pé wọn ò lè never gbé fún Yorùbá. Nígbà tí wọ́n ti wá gbé fún Yorùbá ń sìn, ẹ má jẹ́ ká wá gbàgbé àti take wọn step kan before tí Fúlàní ti fi wá sọ́wọ́. Tí Fúlàní bá padà dé orí ipò yẹn, bó dẹ̀ jẹ́ ọmọ Yíbò náà ni, agenda tí wọ́n ní fún wa, ẹ gbàgbé ilẹ̀ Yorùbá. Ohun tó bá ti lè mú kí Fúlàní àbí ọmọ Ìgbò kí wọ́n gba ìlú kan, gba President of Federal Republic of Nigeria, ẹ sọ pé ó ti lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbọ́ Ìgbòho Òòṣà tẹ̀síwájú, torí pé wọ́n sì sọ̀rọ̀ tó ní kìmí bẹ́ẹ̀.
Wọ́n sì wá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kó àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no?
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀?
Èmi fúra.
Bàbá ní àní ẹ jẹ́ ká lọ bá wọn, àwọn ìjọba yín nínú níwà ẹ. Tí a bá tẹ̀ ń sọ pé ààrẹ ti buwọ́ lu ìrù ẹkùn, ìrù ẹkùn, ẹ má má gbàgbé, ààrẹ ò máa ní agbára dé states. Ṣé ẹ rántí? Because ẹ̀yin kọ́ ẹ̀ ń bú wa. Mo mọ èébú tí mo sì gbà lánàá níbì kan tí mo lọ, tọ́wọ̀n yẹn ẹ àti ní wọ́n ti kíní ṣe kíní kan, ẹ àwa ń play kíní kan, àwa ń ṣe kíní, ẹ ààrẹ dà ti pé àwọn ò believe wa. Ṣé ẹ gbàgbé, ààrẹ federal òkè lọ́ọ̀ ni wọ́n ti ní agbára o. Wọn ò ní agbára dórí Ọ̀ṣun State o. Bẹ́ẹ̀ ni, gómìnà tó tí ó wà ní Ọ̀ṣun State, èyí tó wà ní Ọ̀yọ́, èyí tó wà lẹ́kìtì, èyí tó wà lóńdó, tó wà ní Lagos State, Ogun State, òun ló ní agbára nù state ẹ̀ o. Òun ni ó ní agbára nù state ẹ̀. Ohun tó bá lóun wà ní, tí ẹ bá sọ pé ẹ fẹ́ ṣe kinní kan lọ́dọ̀ ẹ̀, tó bá ní òun ò gbà láàyè, kò sí nǹkan tí ààrẹ lè ṣe o. Kò sí nǹkan tí ààrẹ lè ṣe. Iléeṣẹ́ ààrẹ ní agbára lérí Federal Republic of Nigeria. Kódà ibi tí gómìnà state ní agbára tó nínú state ẹ̀, àwọn iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà nínú state ẹ̀, ó lè wù ú kó sọ pé òun fẹ́ máa gbowó orí lọ́wọ́ wọn. Kò sí, ó ní agbára ẹ̀. Ó lè wù ú kó sọ pé à iléeṣẹ́ ìjọba tó wà, federal kìnìún kan tó wà bí, ẹ wù kúrò níbí. Ó wù ú ní o. Kò sí nǹkan kan tí ìjọba àpapọ̀ lè bá ṣe. Wọ́n lè tì tí wọ́n tún lè ṣe ni pé wọ́n lè máa gbọ́wọ́ gbé ẹsẹ̀ lé àwọn owó kọ̀ọ̀kan tó bá ń wọlé. Ok, kó declare state of emergency. Anyway, mi lè dáhùn yẹn because mi mòṣèlú dé stage yẹn, bóyá ohun tó máa pa wá lára ni. Ṣùgbọ́n President Bola Ahmed Tinubu, bàbá wa kan ní bóyá kẹ́dẹ̀ bá wa declare state of emergency táwọn gómìnà yẹn ò bá allow wa ká ṣiṣẹ́, bá ní bóyá èmi náà support. Ṣùgbọ́n tí wọ́n bá tiẹ̀ wá declare state of emergency, ẹni tó ń bọ̀ ṣèbí ológun ni. Ẹ dẹ̀ mọ̀ kan tán ti gbè sínú àwọn ológun náà before, gbogbo wa la mọ̀ náà. Ṣé ó tún máa work? Ẹ jẹ́ ká tún rò lọ bẹ̀yẹn náà. Brother mi Akíntúndé, ẹ jẹ́ ká tún rò lọ bẹ̀yẹn. Mo like àbá yín yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ bàbá mi, ẹ jẹ́ ká gbọ́ wọn tẹ̀síwájú.
Mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwọn máa lọ bẹ̀.
Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Ṣe gbọ́? Bàbá nígbà tí àwọn sọ pé àtọ̀wọn àwọn boys wọn pé àwọn ń lọ bẹ̀, wọ́n ní wọ́n sọ pé kán sì fi wọ́n lẹ̀ pé torí wọ́n yin bọ́ǹbù. Wọ́n náà wọ́n dẹ̀ sọ pé ṣe bọ́ wọn lọ ni wọ́n fẹ́ yin bọ́ǹbù lù, ẹ fẹ́ wọ́n lẹ̀, ẹ fọ̀ wọn àti bọ́ǹbù lẹ̀. Azin tí ò bá dá Adéyẹmọ Ìgbòho ṣàlójúsẹ́. Ok, ẹ jẹ́ àtẹ̀síwájú.
Tó yẹ ṣe kó yìí. Yes, ṣe ẹ bá àná fẹ́ yin bọ́ǹbù, ẹ jẹ́ ká lọ bẹ̀, ẹ fi mi láyè kí mi lọ bẹ̀. Wọ́n ní no. Gbàgbọ́ yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, àwọn máa pa àwọn ọmọ tó kù yẹn. Tá a bá lè ṣe gìrìgìrì tó bá pa wọn, wọn làwọn àlejò wọn pa wọn. Ok now.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé a lot of things wà tí wọ́n fẹ́ fi kọ́ bá mi Adéyẹmọ Ìgbòho ṣàlọ́rùn tó bá lọ take any step náà? Fún ẹ̀yin tí ò yé ni o, tẹ́ ń rò bóyá Ìgbòho ni problem náà, Ìgbòho kì í ṣe problem. Bẹ́ẹ̀ ni, ó kì í gbà tí èèyàn sọ wípé tí àwọn people yóò bá náwó ní nǹkan tó ń ṣẹlẹ̀ bí Adéyẹmọ Ìgbòho ṣàṣe sọ lóòótọ́, kí nìdí ẹni sọ wípé òun fẹ́ fi ẹ̀mí òun kalẹ̀, òun fẹ́ surrender ara òun láti wípé kóun save wa ẹni rárá. Àbí like ọ̀rọ̀ yín gómìnà ilẹ̀ káàárọ̀ òjíire kò á understand mọ́ náà. Ẹ̀yin ọmọ ìlú, mo sì ń bọ̀ wá sọ, ẹ jẹ́ ká sì gbọ́ ọ̀rọ̀ bàbá.
No problem. Lèmi mọ̀ pé wọ́n fi wá, wọ́n fẹ́ fi mọ̀ fi wá gbá game politics ni.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lè máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀.
Ṣe gbọ́? Òdodo ọ̀rọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. Ẹ̀yin ọ̀dọ́, àwa ọ̀dọ́, kì í ṣe ẹ̀yin, àwa ọ̀dọ́, àwa ni a máa múra torí ọjọ́ ọ̀la àwọn ọmọ táwa ti bí kalẹ̀ tó ń bọ̀ yìí, tó ń bọ̀ yìí. Tí a bá mọ̀ pé à ń wá future fún àwọn ọmọ yẹn, tí ó bá dá wa lójú pé à ń wá future fún àwọn ọmọ tí a ṣẹ̀ bí yìí, ẹ jẹ́ a yá tètè dìde. Iná ti jó dórí kókó. Ẹ má bínú, mo tọrọ gáfárà díẹ̀. Ẹ kàn bá wa gbọ́ lé share button. Mo fẹ́ sáré mú power bank, iná ti lọ. Mo fẹ́ mú power bank láti lè fi. Ẹ bá wa gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀, àṣírí pọ̀ tí bàbá tú, àṣírí pọ̀ tí bàbá tú sẹ̀. Àní kẹ́ bá wa gbọ́ lé share button. A fẹ́ tan kìíní power bank yìí o, ẹ má bínú sí wa. Àmọ́ pé náà yẹn ó máa tètè lọ bẹ́ẹ̀. Now.
Ẹ̀yin lẹ lọ́la.
Má bínú sí wa, ó ní nǹkan tó ṣẹlẹ̀.
Ẹni kẹ mọ̀ pé ohun tó ń ṣe yẹn, game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Ok now, wọ́n sọ fún mi nísìnyí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bí báyìí, pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ àánú gbó ni o, àti Fúlàní o, àti Ìgbò, ẹlé wọn káwọn wá dúró de wà mẹ́ kán kó bọ́ǹbù wọn yẹn lọ.
Now, nígbà tí gómìnà bá ń sọ fún wa wípé apá wọn ò ká terrorist tó wà núgbó, tí a wá rí èèyàn tó fara ẹ̀ kalẹ̀ tó ní òun máa kojú wọn, wípé wọn ò jẹ́ nǹkan kan, tí a dẹ̀ mọ ẹni yìí, nítorí pé bàbá ṣàlàyé inú ọ̀rọ̀ yìí kúlẹ̀kúlẹ̀ pé wọ́n mọ̀ ọ́n. Ó túmọ̀ sí wípé a nílò láti challenge àwọn gómìnà wa now. Àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́ ni mò ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, mi bá àwọn tán wọ́n ti lò gbà.
Mi ì bá wọn sọ̀rọ̀. Àwa ọ̀dọ́ tí a bá kọ̀ láti gbé ìgbésẹ̀ ọ̀rọ̀ tí bàbá Awólọ́wọ̀ sọ kí wọ́n tó jáde láyé, àwọn people wọ́n á jẹ, wọ́n á jẹ, wọ́n á jẹ everybody máyé. Ẹ jẹ́ ká kúkú sọ̀rọ̀ kí àwọn gómìnà yẹn kí wọ́n kúkú gbé gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé, bóyá láti kúkú pa ilẹ̀ Yorùbá run ni, kó kúkú ṣe ilé tó bá fẹ́ ṣe. But as at now, tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá tí wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, a gbọ́dọ̀ jáde síta. A ti mọ bí tí problem wà náà o. Yes, a ti mọ bí tí problem wà náà. First of all, a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ lórí orí ẹnjìnìà Ṣèyí Mákindé. Mo sọ lé ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, mo ní gómìnà Ṣèyí Mákindé, mo ní wọ́n nẹ́jọ́ ń jẹ́sẹ̀. Mo sọ gómìnà Ṣèyí Mákindé, àní ẹ ní ẹjọ́ ń jẹ́sẹ̀ nínú state yín bẹ̀ yẹn, wọ́n kidnap ọmọ. Ọ̀la ló máa pé 3 weeks now. Ẹ̀yin ẹ̀, ọ̀la ló máa pé 3 weeks. Ẹ wá ń play politics. Ẹ fi life ògo ọ̀la àwọn tó yẹ kó tú orílẹ̀-èdè ṣe lọ́la, àwọn tó yẹ kó tú ilẹ̀ Yorùbá ṣe lọ́la, ẹ wá fi life wọn, ẹ fi ń play politics. Tó bá wá yá, àwa ní pé federal government, federal government, eléyìí tẹ̀yìn gómìnà yìí gan tẹ̀ ń ṣe, ṣé kò tiẹ̀ wá le ju ti federal government gan sí? Torí pé federal government tún ní òkè o, nílẹ̀ Yorùbá, báwo la ṣe lè conquer ọ̀rọ̀ insecurity? Ẹja rìn ìbílẹ̀, ẹja rìn ìbílẹ̀. Bàbá ní Ìgbòho ṣá ní ẹja dá ìrù ẹkùn kalẹ̀. Tá a bá dá ìrù ẹkùn kalẹ̀, a máa conquer wọn, wọn ò jẹ́ nǹkan kan. A máa bàbá ní òkè, ṣé o lè get 50,000 àwọn ọmọ ológun? Bàbá nìyẹn ló kéré jù. Bàbá ní àwọn máa get ẹ̀ bó wà lẹ̀, pọ́n àwọn boys wà lẹ̀. Now, ṣé ìjọba àpapọ̀ ti ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, ṣé wọn ò ti ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe bẹ́yẹn? Wọ́n ṣe, ṣùgbọ́n kàkà kí ẹ̀yin gómìnà tí ẹ fi fọwọ́ sí, tẹ́ ẹ fi fún wa ní full support, ẹ kọ̀, ẹ ní rárá. Ẹ já tẹ̀síwájú nínú ọ̀rọ̀ bàbá.
Ẹ lọ, wọ́n kúrò mẹ́ because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn náà yìí náà gbé lọ́wọ́ tẹ́ ẹ bẹ̀rù tẹ́ àwa náà máa bà yín. Wọ́n máa kúrò mẹ́ easily. Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí tara tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn lọ.
Tìbórí afẹ́fẹ́ ni bàbá ti ń sọ yìí. Bàbá ní àwọn ò béèrè owó sẹ̀ lọ́wọ́ each governor. A ní ẹ̀kọ́ aláwọ̀ wọn kọ́ wọn lọ núgbó, kọ́ wọn lọ kọ́ àwọn people yìí lẹ́kọ̀ọ́. Èyí ní kíni èní rárá. Kò ṣe, kò ṣe, kò dẹ̀ jẹ́ kí orí lè ṣe kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ lè gbà wá. Ẹ wá fi ẹ̀mí ènìyàn, ẹ wá fi ń play politics lójú lọ́wọ́ bandit. Ìbéèrè mi láàárọ̀ yìí ni pé ṣé àwọn bandit yẹn lọ́wọ́ ọmọ ìyá ẹnjìnìà Ṣèyí Mákindé ni? Ṣé àwọn bandit yẹn ni àwọn ọmọ ìyá ẹnjìnìà Ṣèyí Mákindé ni tàbí àwa? Ṣé àwọn mọ̀lẹ́bí Sanwó-Olú, torí pé ẹ máa ń pariwo tẹ́lẹ̀ pé wọn ò lè wọ Èkó, wọ́n ti wà lẹ́kọ̀ọ́ ńsìn, tẹ́yìn náà dẹ̀ ti mọ̀. Ṣé ọwọ́ Sanwó, ṣé ẹnjìnà ẹ̀, sorry, ṣé Sanwó-Olú, ṣé àwọn Fúlàní làwọn ọmọ ìyá yín nísìn? Àwa tá jẹ́ ọmọ Yorùbá, à kì í ṣe ọmọ ìyá yín mọ́, torí pé ó ti ń ẹ̀kọ́ ti ń fojú mímu wọ̀nyí pé ẹ̀ ń protect Fúlàní tó ń pa ìran ọmọ ládéládé, ẹ̀ ń protect wọn, ẹ̀ ń ràgàbò wọn, ẹ̀ wá kí nǹkan kan ṣe wọ́n, ṣùgbọ́n ẹ̀ ń wá kí nǹkan kan máa ṣe àwa ọmọ ìran ọmọ aládé tí a nílẹ̀. Àwa ò dẹ̀ lè lọ ìlú tiwọn káwa lọ ṣe gbogbo kan tí à ń ṣe yìí. Kán rí gómìnà kan lọ́dọ̀ wọn kó máa support wọn. Ẹni ẹ ṣe ká wò, ẹ ń support wọn ni. Ẹ̀yin bàbá mẹ́fẹ̀ẹ̀fà yìí, ẹ̀ ń support wọn ni. Tẹ́ ẹ bá support wọn, ẹ máa gbà wá láàyè láti pé ká lọ kojú wọn. Ok, mo ní mo fẹ́ lọ sìn pé mo fẹ́ lọ kojú agbésùmọ̀mí. Mo ní ohun tó bá wù kó ṣẹlẹ̀ ńbẹ̀, mo ní mo fara mọ́, ṣùgbọ́n ẹ kò fọwọ́ sí pé àwa la rán ẹ iṣẹ́. Ó wá difficult fún yín. Mr. Dàpọ̀ Abíọ́dún, ṣé torí mo máa béèrè lọ́wọ́ gbogbo yín round ni, ṣé Fúlàní ni ọmọ ìyá yín ni? Ṣáwa ò kì í ṣe ọmọ ìyá yín mọ́ ni? Mr. Adébánjí Àbáyọ̀mí Báò, ṣé Fúlàní lọmọ ìyá yín ni? Ṣáwa ò kì í ṣe ọmọ ìyá yín mọ́ ni? Ayédàtiwa, ṣé Fúlàní lọmọ ìyá yín ni? Ṣáwa ò kì í ṣe ọmọ ìyá yín mọ́ ni? Àwé Ọ̀ṣun yìí, Adémọ́lá Adélékè, ṣé Fúlàní ni ìran yín ni? Ṣé àwa ò kì í ṣe ìran yín mọ́ ni? Tí ẹ fi wá ní pé ẹ wá fi ẹ̀mí ọmọ 1 year, ọmọ 2 years, 3 years, ẹ wá fi ń play game òṣèlú up and down, up and down. Ẹ jọ̀ọ́, kí ni àrídájú gan? Torí pé ẹ̀ ń sọ wípé ẹlẹ́ ń sọ wípé kí wọ́n má bàa ṣe àwọn ọmọ yẹn léṣe ní àkàtà wọn ní ká má ṣe lọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni àrídájú tẹ̀ ń gan ń rí wípé gbogbo àwọn people yẹn ló ṣì wà live? That is the fact tí a máa béèrè lọ́wọ́ ara wa láàárọ̀ yìí, torí pé àwọn research kan wà ńlẹ̀ now ní àwọn tí wọ́n gbé ní Ẹ̀dá Olúyọ̀ nílẹ̀ méje ní Èkìtì. Ìgbà tí àwọn people yẹn tí wọ́n ní wọ́n gbé owó lọ, tí wọ́n lọ san 10.5 million pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n rà dání sí, wọ́n ní wọn ò fojú kan àwọn èèyàn wọn nígbà táwọn débẹ̀. Wọ́n ní wọn ò jẹ́ kán rí wọn. Mo as in, mo fẹ́ tọ ìmọ́lẹ̀ sọ́wọ́n kankan ní o fún ẹ̀yin tí ẹ mọ̀ ní ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Èkìtì yẹn. Wọ́n ní níwàá, wọ́n ní before before kọ́ wọn tó gbówó lọ, wọ́n ní ìkànlá, wọ́n ní wọ́n máa allow ọmọ kékeré kan, bó dà pé ọmọ bíi 5 years lọmọ yẹn, kó máa bá àwọn èèyàn sọ̀rọ̀ nílé tán bá ti tí àwọn bandit yẹn bá ti kọ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n ló yá, wọ́n ní wọ́n tẹ̀ wá, wọ́n ní wọ́n wá kíkọ́ wọn bá ọmọ yẹn sọ̀rọ̀ mọ́, pé bóyá nǹkan kan dẹ̀ ti ṣẹlẹ̀ sí wọn ni pọ́n wọn ò mọ̀, pé wọn ò jẹ́ kán bá wọn sọ̀rọ̀ mọ́, pé kó tó di pé àwọn gbowó lọ, àwọn wá gbowó lọ tán, àwọn débẹ̀, wọn ò jẹ́ kán wọn rí àwọn èèyàn wọn. Wọ́n ní kán wọn máa lọ, wípé àwọn máa yọ̀ǹda àwọn èèyàn wọn táwọn bá ti lọ tán. Wọ́n náà wọ́n lọ. Nígbà tán máa délé, bandit pè padà pé à ẹ wo tẹ gbé wá pé àwọn wá nípa pé ó pè pé 10.5 million, pé àwọn fúnra wọn ló kà á. Wọ́n ní pé àwọn kò sọ statement yẹn pé àwọn fúnra wọn ló kà á, pé ó pè. Bandit dẹ̀ ní pẹ̀lú pé ẹ bá wa argue àbí kẹ́ lè wo game táwọn people yẹn ń play bẹ́ẹ̀ yẹn, tí ò bá jẹ́ wípé ó ti ní nǹkan kan tó ti ṣẹlẹ̀ sáwọn people yẹn, why tó fi ń play game yẹn? Wọ́n wá ní à pé ẹ kàn bá wa argue, ẹ lọ wá 30 million sí owó yẹn wá, ẹ lọ wá another 30 million kẹ́ gbé wá ká tó lè yọ̀ǹda àwọn èèyàn yín. Àwọn èèyàn wá ń bẹ̀ wọ́n pé kàn jọ, pé àwọn ti ta gbogbo nǹkan tán nílé, kò sí nǹkan kan tán tó fẹ́ tà mọ́, àwọn ò ní owó kankan mọ́. Nígbà tó máa da second day tán tó máa pè gbélé.
Ó ti lọ sí 50 million láti ìgbà yẹn báyìí. 50 million ló ń béèrè fún. Àwọn ò dẹ̀ rí àwọn èèyàn wọn bá sọ̀rọ̀ mọ́ lórí fún. Ṣe mọ̀ pé something's fishy? Ṣe ẹ mọ̀? Ṣé ẹ mọ̀? Now, kí ni ṣíṣe, kí ni àìṣe ń sìn? Kí ni ṣíṣe, kí ni àìṣe? Tí a bá wo ibi tí a dé ń sìn, ta ló wá yẹ, àwọn wo ló yẹ ká hold responsible ń sìn? Ṣé kì í ṣe àwọn gómìnà wa ni? Now, ẹ wo ti Ọ̀yọ́ State. Ṣèbí tẹ́lẹ̀ àwọn people yẹn wọ́n ń release fọ́nrán. Nísìnyí wọn ò release fọ́nrán kankan mọ́ o. Ká tẹ̀ wá ní pé okay, because mi mọ̀ bí ọmọ 1 years plus, 2 years, 3 years, mi mọ̀ bí ó ṣe fẹ́ cope nínú igbó yẹn da time yìí. Mi tí mọ̀ bí wọ́n ṣe máa cope da time yìí. Mi ò ro bí sí wọn àtọ̀. Mi ò ro bí sí wọn. Ẹ bá wa gbọ́ lé share button, ọ̀rọ̀ sì kù. Ẹ jẹ́ kí a padà gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà ọmọ àti accept dìgbà wo. Governor mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán sí mi, wáyé tí ò fàyè gbà mí kí n wọ bẹ̀.
Ẹ gbọ́.
Governor tó wà ń bẹ̀.
Bàbá yìí ò lọ school, ṣùgbọ́n ó ka ọgbọ́n orí ẹ̀. Ó ka ọgbọ́n orí ẹ̀. Ẹ máa bá wa ká lọ.
Ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo wá mo arrange Ìrù Ẹkùn security network. Federal government gbà mí láàyè. Bí mo ṣe announce kìíní yẹn, federal government gbà mí láàyè. State government sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá o.
Nǹkan tí mo wá kẹ́ gbọ́ngàn nìyẹn. Ṣèbí ẹ ti gbọ́ bẹ́ẹ̀? Wọ́n ní nígbà tí federal government bá wọn fọwọ́ sí Ìrù Ẹkùn, stop, wípé nígbà tí federal government bá wọn fọwọ́ sí Ìrù Ẹkùn, ṣe mọ̀ pé bàbá ti tú àṣírí ogun wọn bẹ́ẹ̀? Wọ́n ní state government wá ní ẹnì kankan ò gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kankan, stop, pé ẹnì kankan ò gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kankan nínú state ọ̀wọ́n. Kí la tó wá fẹ́ gbọ́? Kí la tó wá fẹ́ gbọ́? Ó tán wa àbí kò tán? Àwọn tá à ń sátẹ̀lé, tí a rí bíi leader wa, tí a rí bíi gómìnà wa, ṣe rí ibi tí wọ́n bá wa dé? Ṣé ẹ rí ibi tí wọ́n bá wa dé? Ṣé ẹ ti rójú ayé? Kí ló wá kàn tó yẹ ká ṣe ń sìn? Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa drop opinion yín náà. Ẹ bá wa drop opinion yín. Bí ẹ̀jẹ̀ ṣe ń ṣàn lórílẹ̀‐èdè Nàìjíríà every day by day, bó ṣe ń ṣàn nílẹ̀ Yorùbá every day by day yìí, kò yẹ kó tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn. Kí ni ká ṣe? Kí ni àìṣe? Will you stop that? Oya, go outside. Go outside. Kí ni ó yẹ ká ṣe? Kí ni èròǹgbà tí yín? Ṣe ká dákẹ́ kí wọ́n pa everybody wọn tán ni? Jókà òṣèlú wo ló yẹ kí Ẹnjìnìà Ṣèyí Mákindé ṣẹ̀ máa play by this time láfta ọdún 4 lórí àlééfà? Géèmù jókà òṣèlú wo ló yẹ kí Ẹnjìnìà Ṣèyí Mákindé ṣẹ̀ máa play láfta ọdún 4? Ọdún 4 ti pé already now. Bọ̀ ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín gómìnà yín gan náà? Yes, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín náà? Kí la ṣe fún yín gan náà? Àwọn ọmọ káàárọ̀ òjíire, Ó dà pé ọ̀pọ̀lọpọ̀ yín mi ìmọ̀ kan tó ń ṣe yín, ó dà pé ẹ̀ ń bẹ̀rù ni. Àní kí ni ká ṣe sẹ́? Kí ni next step ń sìn? Ẹni tó lòun fẹ́ ràn wá lọ́wọ́ láti gba àwọn ọmọ wa lé. Àwọn gómìnà yín ní no, pé kí anybody má ṣe, má dá security kankan kalẹ̀ nínú state ọ̀hún. Kí ni ká ṣe? Ẹ bá wa tẹ̀síwájú.
Kọjá ṣé ìwọ wà ń bẹ, wọ́n jiyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tó ń dẹ̀ jiyàn gbé àwọn àyè lọ bá wọn kájọ jà sórí nìkan sẹ́ mọ́ tó dẹ̀ nìkan kẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún lọ́wọ́ ohun tó ṣe nìyẹn.
Ṣẹgbọ́n.
Ọ̀pọ̀ tó wà lọ́mọ tó ṣẹlẹ̀ nílé yìí.
Ṣẹgbọ́n, bàbá ní kó má di pé àwọn tún lọ ṣe táwọn lagídí lọ ṣe tán tí a tún sọ pé ó ṣàtìyẹ yín. Bàbá ní àwọn mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé àwọn. Wọ́n ní ìdíje ọdún bíi mélòó kan làwọn ò fi lè dúró ńlé, làwọn ò fi lè gbénú ilé wọn, pé wọn lọ àwọn mọ nǹkan tó ju wọn rí. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin tí wọ́n, mo kàn fẹ́ advice ẹ̀yin tí wọ́n gbé ọmọ yín náà, ẹ̀yin tí mọ̀lẹ́bí yín tí ẹ wà ń bẹ̀ now, as at now, tí gbogbo yín ò bá lè gbéra nísìn, kẹjẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lọ máa fi ẹ̀hónú wa wò níwájú àwọn ilé ìjọba. Kódà ká máa sùn bẹ̀, ká máa jí bẹ̀, àjẹpẹ́ ẹ̀ ní àwọn èèyàn yín gbà. Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu, torí pé fídíò tí mo play yẹn, mi ní play ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ ni, torí pé àwa gangan kọ́ la ní fídíò. Ó níbi tí a lè bá mọ́, ó níbi tí a lè ṣe, tá a lè play ẹ̀ mọ́, tí a ti máa jáwọ́. Ẹ rí i pé mò ń play ẹ̀ díẹ̀, màá tún sọ̀rọ̀ díẹ̀, màá play ẹ̀ díẹ̀, màá tún sọ̀rọ̀ díẹ̀, látàrí pé kó má affect page tiwa ni. Now, àní ẹ̀yin tí ẹ ní, ẹ̀yin tẹ ní mọ̀lẹ́bí sọ̀hún sí ní àkàtà bandit, ẹ̀yin lẹ níṣẹ́ ṣe. Tó bá jẹ́ pé ẹ fẹ́ gba àwọn èèyàn yín, ẹ̀yin lẹ níṣẹ́ ṣe. Mo ti rí àwọn ìyá kan rí tí wọ́n bọ́ra ńlẹ̀ ń wòwò ọmọlúwàbí nítorí olóṣèlú, tí wọ́n protest torí olóṣèlú. In fact, mo ti rí, kì í ṣe ẹ̀kíní, kì í ṣe ẹ̀méjì. At least mo ti rí, mi tí rí sì máa ti rí tó ẹ̀mẹ́rin lójúkorojú belé ni o. Mo ti rí tó ẹ̀mẹ́rin tí wọ́n gbé ọyàn síta, wọ́n wá ró aṣọ kékeré kan mọ́dìí. Wọ́n ò wọ aṣọ kankan bọ̀, wọ́n ró aṣọ kékeré kan mọ́dìí, wọ́n protest torí olóṣèlú live and direct. Ọmọ tí yín wá wà núgbó, ẹ lè gbé ọyàn yẹn, ẹ wá ń tijú láti gbọ́yàn síta. Ah. Ṣé abiyamọ lẹ́yìn tẹ̀dẹ̀ ní ọmọ ṣá? Mò ń challenge yín ni o. Yes, mò ń challenge yín. Ṣé abiyamọ ni yín? I am not really sure. Mo sorry láti lo language yẹn o, ṣùgbọ́n ṣé abiyamọ ni yín? Ọmọ yín wà ní àkàtà bandit, ẹ lè túra yín wòwò kí gbogbo yín tú síta. Ohun tí ò yẹ kí gómìnà rí gan kójú wọn rí. Ẹ bá ṣí kinní yín fún wọn, ó ti yé yín. Ìyá mi níṣẹ́ yín o, ṣùgbọ́n ẹ gbé ìgbésẹ̀. Àwa ti gbìyànjú, Adéyẹmọ Ìgbòho ṣá ti gbìyànjú ohun tó lè ṣe. Ó ti sapá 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 sapá, wọn ò jẹ́ kí effort ẹ̀ yọ ọ̀ǹtí tí a bá padà sórí ọ̀rọ̀ Awólọ́wọ̀. This time around, kìdẹ̀ wá ń ṣe Fúlàní kọ́ ni ìṣòro wa. Ẹ jẹ́ ká jẹ́ sọ pé terrorist ni ìṣòro wa, kò ń ṣe terrorist. Yes, inú ilé ní ìṣòro wa wà, iná dọ̀. So iná dọ̀ yẹn, tí a bá fipá já, ẹ̀hẹ́, bó dẹ̀ jẹ́ àáké la fi já, ẹ̀hẹ́, tá a bá ti lè ṣe yẹn, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pààyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pààyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pààyàn. Òjò tó dẹ̀ ń rọ̀ yìí, ó máa rọ̀ sórí everybody ni o. Kò sí pé bóyá olówó dání o, kò sí pé bóyá o ò tí ì jẹun lénìí o, kò sí pé bóyá mo ti jẹun ẹ̀mẹ́ta lénìí o. Tí Fúlàní bá wọlé tàn ẹ́, Fúlàní wọ ìlú kan lánàá tó jẹ́ ìlú títí àwa. Fact, mi ní lọ deep nínú ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n àwọn akọni wa wọ́n ṣe gudugudu méje ohun yàyà mẹ́fà. Bàbá mi Yọ̀ǹkà, mo kí yín, àjọ ń ṣiṣẹ́ náà ni, kò ní sun yín, kò ní rẹ̀ yín. Bàbá, ó tọ́jọ́ mẹ́ta, àbúrò yín lẹ́nu ọjọ́ mẹ́ta, ó tọ́jọ́ mẹ́ta sà. Ẹ ṣé gan ni sà, àjọ ń ṣiṣẹ́ takuntakun náà ni. Àní tí a bá kọ̀ ohun tó wà ní nádọ̀ yẹn, tí a bá kọ̀ láti fipá já lẹ̀kùn yẹn tàbí ká fà á ké ṣá sọ pé ó ti lọ, wọ́n á pa Fúlàní. Fúlàní ò gbọ́ kankan. Ẹ mọ̀ pé àwọn ò mọ̀ bọ́n yìn torí pé wọn ò lọ tírénì fún wọn, ò mọ̀ bọ́n yìn, wọ́n máa ń wà ní, wọn ò gbọ́ kankan. Fúlàní ò gbọ́ kankan, Fúlàní ò gbọ́ kankan. Ọmọ aládé, wọ́n ti fi ebi pa yín lóòótọ́ láti pé kẹ́ má lè béèrè fẹ́tọ̀ yín, ṣùgbọ́n eléyìí tó wá délẹ̀ yìí, ọ̀rọ̀ ibi kan tó wá lélẹ̀ ń sìn o, eléyìí tó wá le ju ebi lọ o. Bẹ́ẹ̀ ni, eléyìí wá le ju ebi lọ. Tí a bá wá kọ̀ láti gbé ìgbésẹ̀ tí bàbá Awólọ́wọ̀ ti já wa tán, tó bó pẹ́ tí bàbá Awólọ́wọ̀ ti já wa tán, kí bàbá Awólọ́wọ̀ tó jáde láyé, tí a bá kọ̀, ẹ̀yin ọmọ mẹ̀kúnnù, àwa ọmọ mẹ̀kúnnù, tí a bá kọ̀ láti béèrè ẹ̀tọ́ wa, àwọn ilé máa jẹ wá máyé sẹ̀, má jẹ everybody máyé, kọ́ lọ má jẹ kán jẹ mí máyé. Ṣùgbọ́n gbogbo alágbára ayé, gbogbo ẹni tó fi ẹ̀mí ènìyàn tó fi ń wá ipò, tó fi ń wá owó, àrántí ọjọ́ kan náà ń bọ̀ tó pé wàá sùn, wàá gbé apá, kò ní ṣe gbé mọ́, wàá gbé kejì, kò ní ṣe gbé mọ́, wàá gbẹ́sẹ̀, kò ní ṣe gbé, wàá gbé ẹsẹ̀ kejì, kò ní ṣe gbé, wàá ní kó lajú, ojú ò ní ṣe là, ẹnu kò ní ṣe là láti lè máa fi sọ̀rọ̀ bí mo yẹn ń sọ̀rọ̀ yẹn, èémí gan kò ní jáde mọ́. Ẹlẹ́mìí ti dé ni, ẹlẹ́mìí ti gbà á nìyẹn, tó túmọ̀ sí pé ọlọ́jọ́ ti dé. Ẹni tó ní nǹkan ẹ̀, Ọlọ́run tó ní ẹ̀mí tó fún ẹ dání, ó ti gbà á nìyẹn. Gbogbo ohun tí ó wá fi ẹ̀mí ènìyàn tí Ọlọ́run dá lé àwòrán ara bíi titi ẹ, tí ó wá fi gbogbo ohun tí ó wá fi kó jọ, tó fi ẹ̀mí àwọn yẹn tí ó fi kó jọ, tàlábà ẹ̀ náà, ṣé wàá kó dání lọ ni? Wàláì, o ò lè mú ṣíṣì, o ò lè mú dání. Ìbí tí o gbé wáyé náà ni wàá gbé padà, bóyá o fẹ́, bóyá o kọ̀, nítorí pé mi ì mọ̀dí tẹ́yìn people tẹ̀ fi wicked bílẹ̀. I don't know. Ah, like ìran Fúlàní, ẹ wá pọ́n wọn lé, ẹ wá pọ́n ìran Fúlàní lé ju ìran àwọn ọmọ káàárọ̀ òjíire. Ah, níbo la ti ṣe mú ná? Ta ló, as in, níbo ni problem ti wá ná? Níbo ni problem ti wá? Níbo ni problem ti wá? But President Bola Ahmed Tinubu, ẹnìkan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tá a wo orí ètò yìí, wọ́n comment, wọ́n ṣe comment kan, ẹ jẹ́ lọ tag comment yẹn. Torí pé tẹ bá bá àwọn people yìí sọ, yà, mo ti pin ní comment yẹn bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, mi ní padà tú comment yẹn kà síta, ṣùgbọ́n ẹ gbọ́wọ́ lé kẹ́ wo comment yẹn. Bóyá tí àwọn people yóò bá gbọ́ ọ̀rọ̀ sí ààrẹ lẹ́nu, bóyá ààrẹ tún lè ṣe yẹn. Tí ààrẹ bá wádìí ẹ̀ wò, tí yẹn bá máa work, because kò yé wa mọ́ kí Fúlàní wa máa kó wa máa gbayì lójú àwọn governors wa ju àwa ọmọ onílùú lọ. It doesn't make sense. It doesn't make sense. Ọ̀rọ̀ àwọn ọmọ tó wà nugbó, ọ̀rọ̀ àwọn bàbá tó wà nugbó, ọ̀rọ̀ àwọn ìyá tó wà nugbó, àní ẹja fi ṣe 50-50.
Ohun tó lè kó àwa tó kù sí ìgboro yọ là ń sọ̀rọ̀ ń pa. Ẹja fi ṣe 50-50. Ẹni rárá, ẹni ẹ̀fẹ́, ẹni ẹnì kankan ò gbọ́dọ̀ dá security kankan lẹ̀ nínú àwọn ìlú yín. Ó dáa. Bàbá tí náà wọ́n ń padà bọ̀ láti wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, láti wá dá orúkọ gbogbo yín. Láti wá dá orúkọ yín. Bẹ́ẹ̀ ni. Mo gbà ládùrá pé àní ṣílẹ̀ tẹ̀ o. Ilẹ̀ káàárọ̀ òjíire, ogun ò ní kó wa lọ o. Ogun ò ní kó wa lọ ilẹ̀ káàárọ̀ òjíire o. Ẹni tó bá ní ká má dé, òun ni àní dé bá. Because àmọ́ nǹkan tó kàn wọ́n sí. Àmọ́ mọ́. Tí a bá ní àmọ́, we are just deceiving ourselves. Ẹ jẹ́ á sòótọ́. À ń tanra wa ni. À ń tanra wa ni. Ẹ okay, ẹni tó ní state ẹ̀, ó lóun wá kí wọ́n dá security kan kalẹ̀, security kankan kalẹ̀ ní ìlú. Ẹ jọ̀ọ́, kí lẹ wá fẹ́ ṣe sí? Ẹ no, ẹ sọ fún mi, kí lẹ fẹ́ ṣe sí? No, ẹ já bira wa, kí lẹ fẹ́ ṣe sí? Ó lóun wá nínú state òun. Látàgbà tí ààrẹ ti fọwọ́ sí, àwa kan wá ń sìn báyìí, orí ààrẹ ni wọ́n ti ti gbogbo ẹ̀. Ẹ wo many people, gbogbo àwọn influencer tí wọ́n jẹ́ ti bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo wọn ló ti yí òun padà sí. Ìbẹ̀rẹ̀ ti máa mọ̀ pé game of politics láti tan Yorùbá lọ sí oko ìparun òní ojú ẹ̀ ládé ǹsìn. Àní rí jù báyìí fún ti dídá àkókò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa darapọ̀, tẹ́ ti bá wa comment, tẹ́ ti bá wa like, tẹ́ ti bá wa share, tẹ́ bá wa love ẹ̀, tẹ́ fi èròǹgbà yín, èròǹgbà àti yín ránṣẹ́, àmọ́ lórí ọwọ́ tí ẹ fi tẹ̀, ẹ̀ ní fi gbọ́mọ sí i. Àmì àṣẹ Èdùmàrè. Àwọn tí wọ́n máa wò lọ́n lẹ́yìn ètò, a kí wọn pé àwọn náà wọ́n ní fọwọ́ wọn, wọ́n ní fi gbọ́mọ sí i. Àṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, àwa náà sì ń lọ sí ibi iṣẹ́ òòjọ́ wa. Káwa náà má da aláìníṣẹ́. Ẹ ṣé o, ire o.